Ó yá máa sọ wípé Ọlọ́run gbọ́, Ọlọ́run gbà, ṣeun tí mo ní ò ṣe. Ọlọ́run gbọ́, Ọlọ́run gbà, ṣeun tí mo ní ò ṣe o. Tó bá kọ̀ tó ò ṣe tèmi, ta ni mo fẹ́ lọ sábà o?
Àbí Ọlọ́run gbọ́, Ọlọ́run gbà, ṣe ohun tí mo ní ó ṣe.
Abdulwasi.
Ọlọ́run gbọ́, Ọlọ́run ṣe ohun tí mo ní ó ṣe.
Bàbá mi Àsákáwí.
Tó bá kọ̀ tó ṣe tèmi, ta ni mo fẹ́ lọ?
Kó má pọ̀ o. Bàbá wa Azakawi. Alahainu haku. Ojú ń bẹ, èèyàn ń bẹ o. Èèyàn ní ẹni bá lójú ni ó máa rí ohun tó ń bẹ lára wọn. Bàbá mi Azakawi. Ẹ̀yin ìyá wa níkàlẹ̀ o. Àtẹ̀yìn bàbá Haji Abdulwasiu mi, aláṣẹ Ria Entertainment, àwọn onísábàbí o, tọ́níkáwá àgbàládá, tọ́níkáwá jàlúbáríkà, gbígbàdúrà nínú Ramadana. Ẹni tó fẹ́ rí ó yá máa bá mi wí, máa sọ wípé Ọlọ́run gbọ́, àkáṣọ Ọlọ́run gbọ́, Ọlọ́run gbà, ṣeun tí mo ní ò ṣe. Ọ̀gá ńlá gbogbo Cairo, mo recognize presence ajá mi bọ́láì, ẹ̀gbọ́n tèmi alájú mú tí wọ́n àkàṣọ. Tímọ́tímọ́ ta ni? Tímọ́tímọ́ Abdullahi domi ṣoore, ọ̀gá ọlọ́pàá Sólíjà lálẹ́ má ṣe mú ẹ. Chinedu Kọ̀ǹpù, ọmọọba mi oṣù Fásáìdì ọba Ajagungbadé gbogbo abúlé Ẹ̀gbá o, Alájì Abdul Hakimu mi, ọ̀làánú kan ṣóńgbọ̀n mi, Wàsíù Ríà ṣóńgbọ̀n mi, ó yá ẹ máa sọ fọ́lọ́hún mi, àkíkí alájà mi súra mi, mi súra Àmọ̀kẹ́ máa sọ, ajá mọ́ríàmọ̀ máa gbọ́, Jagungbadé máa wọlé máa rọra, ẹ̀gbọ́n akáṣọ́mù tí wù ní. Tímọ́tímọ́ tímọ́tímọ́ àní tímọ́tímọ́ tímọ́ Ṣàmùsùdùn ní mi, àná kúkú níjẹ̀bú, ẹ bá mi tọ́jú ewé Adidas lábúlé Ẹ̀gbá, ẹ máa sọ pé mo tẹ́ ọwọ́ mi méjèèjì, mo tẹ́ ẹ sọ́dọ̀ ẹ̀. Ọ̀túnba bọ́ bá dára, Ọlọ́run mo tẹ́ ọwọ́ mi inú Ramadana láwà, Ọlọ́run mo tẹ́ ọwọ́ mi, fi mí ṣe kòńgẹ́ gbígbàdúrà, fi mí ṣe kòńgẹ́ ìsìnjábà, má jẹ́ ń gbàwé yìí lásán Ọlọ́run, gbogbo ìdárùn mọ́jú mi lóru, Ọlọ́run fàánù ẹ wá mi rí, Ọlọ́run fìrè mi lé mi lọ́wọ́. Ọ̀túnba bọ́ bá dára, ó yá máa pé mo tẹ́ ọwọ́ mi méjèèjì, mo tẹ́ sọ́dọ̀ ẹ̀. Mo fẹ́ owó, mo fẹ́ ọlá, mo tún ń fòkìkí. Ọlọ́run aya rere, ọkọ rere pẹ̀lú ọmọ olórí. Àwòkọ́ṣe wù gígùn àtàláfíà. Ọwọ́ mi tí mo tẹ̀síwájú Ọlọ́run kí n má ka ló fìfò, torí Ọlọ́run ló lè ṣe, kò sẹ́ni tó lè ṣe, Ọlọ́run tó lè ṣe òun gbọ̀ngàn ṣáà ni mo sábà. Ọ̀nà Ebu Saheed, ẹ bá ń tọ́jú Mọ́fì Àdàlú ṣéwù ńlá.
Tó bá kọ̀ tó ṣe tèmi, ta ni mo fẹ́ lọ bá?
Kóyókóyó ta ó fi kiri tọ́jú Aláàfin Aláàfin gbogbo àgbàdo ṣùọ́bọ̀ì ẹ bá mi tọ́jú bàbá mi àmọ́ o wábìlà yìí ta ófìkì mi bálíńgà ta ófìkì mi Aláàjì wá sí òun máa sọ tiẹ̀ ẹ máa sọ pé gbogbo ohun tẹ́gbẹ́ mi ń ṣe ní rọrùn kó má lè lọ́dọ̀ mi. Ẹ̀yin ìyá wa ẹ máa wí pé tán bá náwó tí wọ́n ń ṣe yàrá kẹ́mi máa gbogbo o nílé ìyá nílé bàbá jẹ́ kí n rọ̀rọ̀ sọ Ọlọ́run ralẹ̀ fún mi kọ́lé fún mi àti mọ́tò tó wà pa ralẹ̀ fún mi kọ́lé fún mi
Àti mọ́tò tó wà pa.
sọ tiẹ̀ ralẹ̀ fún mi kọ́lé fún mi o.
Àti mọ́tò tó wà pa.
Ọ̀lànà kan torí wọ́n ló lè ṣe tèmi kò sẹ́ni tí mo fẹ́ sábà.
Ọlọ́run gbọ́.
Ajíwàsíù Ria Entertainment.
Ọlọ́run gbọ́, Ọlọ́run gbà ṣe ohun tí mo ní o ṣe. Tó bá kọ̀ tó ṣe tèmi, ta ni mo fẹ́ lọ sábà?
Sọ wípé ojú mi ò ní fọ́, etí mi ò ní di, ara ò ní rèlédè mi mo ṣàmìyàn fúnra mi.
Ojú mi ò ní fọ́, etí mi ò ní di, ara
First lady. Ajaka ó sára máa gbọ́, mo tẹ́wọ́ mi sí ẹ o. Ọba tí ń gbàdúrà, èmi tí mo máa pa wáyé, máma jẹ́ ń fa pápìtàn. Èmi tí mo mẹ́sẹ̀ wáyé Ọlọ́run, máma jẹ́ ń fẹsẹ̀ yí pìtàn. Èmi tí mo mójú wáyé, káyé máa sọ pé mo lójú rí. Èmi tí mo ń lókìkí, káyé máa sọ wípé tí lò gbàrí o. Ara onírèlédè mi mo ṣàmìyàn fúnra mi.
Ojú mi ò ní fọ́,
Etí mi ò ní di, ara onírèlédè mi mo
ṣàmìyàn fúnra mi.
Sọ pé ara onírèlédè mi mo ṣàmìyàn fúnra mi. Ara onírèlédè mi mo. Akáṣọ àti kọrin lóríṣiríṣi lórin àgbọ́kọ́gbọ́n. Àwọn orin tó níwọ̀n tó tẹ ọ̀tá ìgbọ́ tó kàn sára. Alájà bí wá sí òun máa wọlé máa rọra. Aláṣẹ Ria Entertainment. Àwọn náà ní káwọn jẹ́ ìsìnjàmbá gbígbàdúrà o. Ajábìlì wá sí olùgbàyè aláwa sálà wá sí òun máa rọra. Aláwa sálà wá sí òun máa. Aláwa sálà wá sí òun máa rọra. Aláṣàríà Entertainment náà gbé wá jáde. Ó ṣètò aládé èèyàn ájí wá sí òun. Ẹ bá ń tọ́jú ṣínà ìlú kọ̀ǹpútà. Gbogbo ṣé mo kì í yẹ ọlọ́run wájú mu tí wù ìgbàláyé àkáṣọ. Ọ̀túnba mo máa fọlọ́hún kì í yẹ ẹ tọ́jú ọláàánú kọ̀. Mọ̀fì mọ́fì mọ̀fì mọ́fì ẹ tọ́jú Ṣáyídì wọlá Ramadana àmàjẹ́ kámọ́ nira wọlá Ramadana. Bísímiláì akọrin bí ẹni jẹ kọ́ àwòkọ́ ànábì oṣù àmọ́ kẹ́bí sùúrà àkìkí alájà mọ́rí àmọ́ ẹ̀sìn kúkú kalẹ̀ wọlá Ramadana má jẹ́ ká mọ́ nira wọlá Ramadana wọlá Ramadana má mọ̀ ká mọ́ nira. Máa wọlé máa fọ́ Agége. Mo recognize presence máa fọ́ Agége. Ọlọ́run wọlá Ramadana gbogbo wa ò ní mọ̀ nira o. Akáṣọ lórí irọ́ ó ti ró mi láṣọ yìí. Ó ti ró mi láṣọ ẹ̀yẹ.
Aṣọ àpọ́nlé tó ti dá mọ́ mi kọ̀tà máa fà yà mọ́ mi lára o.
Àní ó ti ró mi láṣọ yìí.
Gòbé.
Ó ti ró mi láṣọ ẹyẹ.
Gòbé.
Aṣọ àpọ́nlé tó ti dá mọ́ mi kọ́ta máa fàyà mọ́ mi lára.
Akáṣọ ọba tó láyé ọba tó lọ́run.
Ọba tààlà.
Títóbi Ọlọ́run kò mà láfiwé bẹ́ẹ̀ ni kò láfijọ́.
Ó ṣàgbàlálá.
Ó fà mí yọ láàrin èrò.
Ó sọ mí dọlọ́lá.
Ayọ̀ mi kún inú mi dùn gan.
Ọba mi ọlọ́lá.
Wọ́n fi gbogbo ibi tọrọ wẹ̀ kù sí.
Óyé ọba.
Saheed gbogbo ibi tọrọ wẹ̀ kù sí. Ẹ́dítọ̀ lórí iṣẹ́ tó rán mi ọbọ̀ lọ́hùn mi.
Sọ mí dẹni ńlá.
Mo búra fún ẹ ń jẹ dáadáa. Ọlọ́run kò sí ní sú mi kò sí ní rẹ̀ mi. Ọlọ́run ràn mí lọ́wọ́ kò fi mí àwọn.
Èèyàn ńlá ńlá.
Àníyàn rẹ̀ tí mo ní síra mi.
Kí má fi ṣàlálà.
Opportunity sórí ọ̀rẹ́ mi.
Má fi tàfàlà.
Gbéraga níwọ̀n tó ráyè ṣòro.
Kó má joyè lálá.
Tafara bá já tó bá já mọ́.
Wàá ké lálá.
Ìgbà yẹn ló máa wá rí i pé kò sẹ́nìkan wà fún bàlá.
Ó ti ró mi láṣọ yìí.
Chinedu.
Ó ti ró ẹ láṣọ ẹyẹ.
Chinedu kọ̀ǹpútà o.
Aṣọ àpọ́nlé tó ti dá mọ́ mi kọ́ta máa fàyà mọ́ mi lára.
Ọmọ òṣùpá wo ṣe Chinedu ló ní kí n máa gbé Ọlọ́run ọba ọ̀rọ̀ ẹ̀ gàgàrà. Ó tóbi lọ́ba ọ̀rọ̀ ẹ̀ dàbí nǹkan.
Yé Ọlọ́run ọba ọ̀rọ̀ ẹ̀ gàgà. Mistura ó tóbi lọ́ba ọ̀rọ̀ ẹ̀ dàbí nǹkan.
Chinedu kọ̀ǹpútà. Ọmọ òṣùpá Sáyídì ni. Báńkì bàbá mi. Òṣùpá Kórèdè. Òṣùpá Kórèdè. Òṣùpá tó kọrin pé Samba tó sọ pé tó rárá tó wà tẹ́gùn ló fi wé òkú dá. Ọ̀nà tó bá wù mí máa
Orin ìgbàdí tèmi.
Lódì fákún ikú kan lóko ẹ̀pà kan. Táyé nígun ọgbọ́n wo ló ń dáná. Oníṣẹ́ Ọlọ́run Elédùmarè ni. Ṣáàdédé tí bá ti sùn tí bá jí. Tí bá ti jí máa bá bá. Nítorí sáńbà ṣáàdédé lórí máa ń sọ sọ́kàn mi. Àti gbóhùn tábà tí ìmọ̀ tó dájú. Tábà tún fi dára níṣẹ́ ló máa
dàbí iná. Kóyó kóyó.
Ọ̀gá ńlá Cairo. Ajabi ọ̀gá ńlá Cairo. Àwọn Tàlàbí ní ìyẹ̀wò. Ọ̀gá ńlá Cairo àwọn tí Pàṣọ ní ìyẹ̀wò. Tọ́jú koyokoyo tá ó fi kí ha ẹ̀gbọ́n. Àwọn tí bá wá sí ní ìyẹ̀wò. Ìrora máa dáná iye ẹ̀jẹ̀ fún wọn lọ́nà wa ẹ̀jẹ̀ kan máa bọ́ wa o. Àlùbáríkà Ramadan iye Ọlọ́run fún wọn láàyè kọ́ ìwọ̀n rọ̀dọ̀ mò tí ń dé o. Ọ̀gá ńlá Cairo ṣóńgbọ́ ẹ̀gbọ́n mi Àbíbù ṣóńgbọ́ mi ó tẹ̀wọ́ náà wọ́n ṣe o àwọn tàlà. Àwọn tí Pàṣọ náà ní pé ó ní pé fújì tiwa ó ti wá unique o. Ó gbọ́ fújì tiwa ó ti wá unique àti dúpẹ́ ó ti wá àti dúpẹ́ àti dúpẹ́ fàlàó ràbí tó gbé fújì yìí gòkè o. Area.